Ọlọ́run ò bímọ rárá.
Badi'u samawati wal ardi. Fa idha qada amran.
Ọlọ́run ní afẹ́yàwó. Ọlọ́run ọba mi kò níyàwó rárá.
Fa innama yaqulu lahu kun fayakun.
Ọlọ́run wá ní bá a bá délé ayé, bá a bá bímọ, bá a sì fẹ́yàwó láyé. Ọlọ́run wá ní ká tún wá sí òun. Mo bí ilé ìta lọ́lọ́run ọba fẹ́ sìn láyé náà.
Badi'u samawati wal ardi.
Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀.
Fa idha qada amran.
Gbogbo nǹkan tọ́lọ́run bá ṣe fún yẹn láyé, ọpẹ́ ni. Bó o bá rí jẹ láyé, ọpẹ́ ni o dú.
Alhamdulillah.
Bó o sì rí jẹ láyé, tún máa dúpẹ́.
Alhamdulillah.
Ìwọ ló rí jẹ, owó ló ní láyé. Àwọn kan lówó, wọn ò lálàáfíà láyé.
Allahu Akbar.
Ọ̀rọ̀ tí ẹ tọpẹ́. Bó o bá rí nínú ayé, ọpẹ́ ni o dá. Bó o sì rí ná nínú ayé, ọpẹ́ ni o dá.
Alhamdulillah.
Bó o bá jí lówùúrọ̀ tó rí tó fẹ́ fi bánu, máa dúpẹ́. Nítorí pé Ọlọ́run ní pé bí ìrọ̀lẹ́ ayé bá dé, ẹnìkan ò ní máa ṣe èmi Ọlọ́run ọba mọ́. Ẹnìkan ò ní mọ̀ pé mi mò ń sowó.
Allahu Akbar.
Ẹnìkan ò ní mọ̀ pé mi mò ń sọlá.
Allahu Akbar.
Ẹnìkan ò ní mọ̀ pé mi mò ń sọmọ fún yẹn. Ọlọ́run ní wálé àfírí. Innal insana lafi khusri.
A'udhu billahi minash shaitanir rajim.
Àjọ tọ Kùránì lónìí ni.
Bismillahir Rahmanir rahim.
Abáwa Aliyu, ọlọ́ni wal asiri.
Wal asri. Innal insana
Lafi khusri. Ẹ bá jẹ́ Allahu Akbar.
Allahu Akbar.
Ọlọ́ni wal asiri. Ìrọ̀lẹ́ ayé ni gẹ́gẹ́ bí ìrọ̀lẹ́ ta wà yìí.
Wal asri.
Ọlọ́ni by the time.
Innal insana lafi khusri.
Ọlọ́ni ọmọnìyàn wà nínú òfo láyé. Gbogbo tá a bá ṣe fún ọ láyé, òfo ni. Ẹ́? Gbogbo tó bá ní láyé, òfo ni. Bó bá lówó láyé, òfo ni. Bó bá ní mọ́tò sáré, láì ní mówó lọ́nù sáré.
Allahu Akbar. Wal asri.
Àní tó o bá rí jẹ láyé, kó o ní mọ́tò, kó o kọ́lé, kó o tún ra lé. Ìjọ kan tó o bá kó ẹsẹ̀ mẹ́fà nìkan ló jẹ wálé àṣírí.
Innal insana lafi khusri.
Ọlọ́ni gbogbo tó o bá rí o ṣe láyé, bọ́rọ̀ rẹ bá dùn, èmi ni ó sì.
Allahu Akbar.
Bọ́rọ̀ rẹ ò sì dùn láyé, èmi ni ó sì.
Allahu Akbar.
Bí bá kí ọ láyé sí èmi Ọlọ́run ọba.
Allahu Akbar.
Bí sì kí ọ láyé sí èmi Ọlọ́run ọba. Ẹ máa bọ̀.
Innal insana lafi khusri.
Irú àsìkò tọ́lọ́run fi ń búra ní. Nítorí pé lẹ́yìn ìrun Asírì lọ́lọ́run bá dá ànábì Ádámà.
Alayhi salatu wassalam.
Àsìkò ẹ̀ lọ́wọ́ wà báyìí. Bá a bá lo súrà yìí lónìí, kò sí tó bá di nínú ẹ̀. Nítorí pé Ọlọ́run fi ń búra nípa ẹ̀yin ọmọnìyàn. Gbogbo tá a bá rí àṣẹ fún yín láyé. Bẹ́ẹ̀ bá wù yín, ẹ jẹ McDonald láàárọ̀, ẹ jẹ KFC lọ́sàn-án. Bó bá tún dalẹ̀, ẹ tún bọ́ sọ́dọ̀ àwọn oníṣẹ́gun. Ọlọ́run gbogbo tẹ́ ẹ bá jẹ láyé yìí, ẹ padà pọ́kàn ní nítorí òfo ni.
Innal insana lafi khusri.
Ó ní nǹkan kan tó ló ń fẹ́ fàyọ fún yín nínú ayé yìí. Ipe gbogbo tí n bá rí ó ṣe fún ọ láyé máa ṣe èmi Ọlọ́run ọba ni.
Wal asri.
Ọlọ́run ní bí n bá da ọ̀rọ̀ rẹ rú máa sì mí ni.
Innal insana lafi khusri.
Àbáwá Àlíù bẹ́ẹ̀ bá rí jẹ láyé ẹ̀sìn Ọlọ́run ọba. Innal ladhina amanu wa aminu solihati.
Innal ladhina amanu wa amilu solihati.
Ọlọ́run ní ẹ̀ẹ́ àyàfi o, ẹni tó gbọ́ nínú wípé tí ò ní mú nǹkan kan mọ́ ọrọ̀ ayé yìí, ó ní Alladhina amanu, ẹni tó gba èmi Ọlọ́run ọba gbọ́, wà á mílù.
إن الذين آمنوا وعملوا الصالحات.
Ẹni tó ṣe kí ni tó gba èmi Ọlọ́run ọba gbọ́ tó sì wá ṣe kí ni tó ń ṣiṣẹ́ eré kún un.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Ẹni ẹ̀rọ àkùrà.
الله أكبر.
Watawasaw bil haqqi, tó bá ń pè yẹn lọ sọ́bí òdodo pé ẹ àfáàlì ẹ máa kírun bá a ti máa pè mí.
إن الذين آمنوا وعملوا الصالحات.
Iná kọ́ illal ladhina amanu, àyàfi.
إلا الذين آمنوا وعملوا الصالحات.
Watawasaw bil haqqi watawasaw bis sabri.
وتواصوا بالحق وتواصوا
Bis-sabri. Ọlọ́run watawasaw bil haqqi, tó wá ń sọ òdodo fún yẹn nínú ayé. Watawasaw bis sabri, tó wá ń ti èèyàn wá síbi sùúrù pé "Ah, ah, ọmọ ìyá mi, owó ló ní máa ṣe sùúrù, ó padà wá lówó.
الله أكبر.
Ah, ọmọ ìyá mi, ah, ìgbà ní òdùn fún ọ, ṣe sùúrù, ó padà wá ìjà ó padà dùn fún ọ." Abáwa yìí ntọ́lọ́ ń sọ wípé ká sọ fún yín nù, gbogbo gbèsè ayé tẹ́ ẹ lò amẹ̀pẹ́ súnmọ́ wa, a sì súnmọ́ wọn, ẹ súnmọ́ lọ látara wa ni. Kò sí nǹkan tẹ́ ń bẹ̀rù lára wa, ó ní Ọlọ́run ọba tó dá wa, nítorí wípé kí ni a tì í pé kẹ́ ẹ máa kírun, ẹ̀ ń kí àjọṣà sàlátù ni, ṣùgbọ́n kò tí ì mọ́ ń bẹ̀ wò. Njọ́ tẹ̀dá bá fẹ́ sí oríire rẹ̀ láyé ni njọ́ tó bá ṣe Ìsìláàmù bọ́ sínú sàárè.
الله أكبر.
Àwọn ọ̀dọ́ bí irú yìí wọ́n wá pọ̀ láyé kó ẹ́ wọ́n lè má sí ń bì o, àlọ́ wọ́n wà bí o. Bí bàbá dòfẹ́ lómi kò ní sí lọ́mọ mọ́. Bọ́lá bẹ́ẹ̀ ni bá bímọ ní ìsìn kò bímọ ẹ́ èyí kò ní sí lọ́mọ mọ́. Ọlọ́run wá ṣe fún yín àfàwà lì, ẹ̀yin wá bímọ, ẹ̀ tún sí lọ́mọ.
Alhamdulillah.
Àkọ́kọ́ kọ́ yìí, ẹlẹ́kejì tún lélẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run ní sẹ́ ló pé oore fún yín.
Àmín.
Ọlọ́run wá ní ilẹ̀ lẹ́sìn náà hàmẹ́nu.
إلى الذين آمنوا وعملوا الصالحات.
Àmọ̀nù tó tọ́lọ́ wọn bá lò ẹ má gbọ́ òun gbọ́ ni wà á mìíràn sọ̀ọ̀lì ẹ̀.
وتواصوا بالحق وتواصوا
Sọ́ọ̀bìrì. Ẹyọ́ máa yá mi dẹ́ wàá jókòó ibi mo fẹ́ ju àti lọ́dún kí n ẹyin láàrin ìṣẹ́jú kan. Ọlọ́run ni wà á mìíràn sọ̀ọ̀lì ẹ̀, iṣẹ́ rẹ̀ wọn kálukú yín ṣe fọ́lọ̀. Ẹ̀wọ̀n kálukú dáa lé báyìí.
Àbí?
Wọn náà jọ jẹ ara rẹ o. Ọlọ́run ní ilẹ̀ lẹ́sìn hàmẹ́nu wà á mìíràn sọ̀ọ̀lì ẹ̀. Iṣẹ́ rẹ̀ wọn lọ sí fọ́lọ̀ tó jẹ́ pé ìjọba Ọlọ́run bá dọ̀rọ̀ rẹ rú tí Ọlọ́run sì wò pé ẹ ó tiẹ̀ ṣiṣẹ́ rẹ kan fún mi jẹ́ fi kẹ́.
إلى الذين آمنوا وعملوا الصالحات.
Iná tí máa ń jẹ́ kéèyàn ó rí ìyọ́nú Ọlọ́run ní ayé yìí ní kéèyàn ṣiṣẹ́ rẹ̀.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Ó jà wá táwa nú ayé yìí, ẹ dákun, ẹ jẹ́ àwọn wòra wa wò kó kálukú náà tẹ bá dénú lé lónìí, ẹ bìrì ayé léèrè wípé iṣẹ́ rẹ wo ni mo ṣe fọ́nà ọba mi níjọ́ tó bá tiẹ̀ dẹ́rù bà mí títí sọ fún Ọlọ́run wọn náà nǹkan tí mo ṣe fún wọn Ọlọ́run ṣé nǹkan yìí fún mi ní ìsìn tọ́lọ́run sì ṣe fún ọ.
وتواصوا بالحق وتواصوا بالصبر.
Ìwọ náà wọra rẹ wò ó nú ayé ni o. Gbogbo ipò tó bá bára rẹ, Ọlọ́run kí ọ ni. Kódà kó o bá ẹni tó bá ń gbé one room, Ọlọ́run kí ọ ni. Àwọn kan ní gbé shed.
Àgbọ́yé.
Ọlọ́run ó kí ọ ni. Àwa kí àwọn brọ́dà wa, a kí gbogbo yín. Ọ̀kí ó wá kú ká gbogbo ọmọ jáde ká lè ṣe ìbò.
Now,
Ní táwọn sọ fún yọ ọmọ.
The mother of the child.
Èyí táwọn sọ fún wọn.
What we are telling the mother of the child is for her to take good care of the child.
Òun náà ní pé kí wọ́n tọ́jú ọmọ. Àti bá bàbá ọmọ sọ̀rọ̀.
We've spoken to the father of the child.
Inú téèyàn fi máa ń jẹ́ èrè fọ́mọ èèyàn.
Part of what
Inú tọ́mọ èèyàn fi máa ń jèrè.
Part of the things that we need to do for our child to enjoy us in life
Òun ni kóbi ó ṣiṣẹ́ rí.
is for the father to do a good thing.
Ọ̀nà true sí gbogbo àwọn èèyàn lónìí.
It's for the parent to do a good thing. That is what we throw to the each and every one of us.
Kó kálukú yẹn dénú lé yín.
When we are in your own side,
Kó palẹ̀kùn dé láàrin ìṣẹ́jú kan.
Close your door within one minute And ask yourself a question.
Wá bira rẹ léèrè. Má wo gíláàsì o.
Don't look at the mirror.
Ní ọkọ̀ tó bá ti wo gíláàsì, ó máa dẹ́rìn para rẹ̀.
I said if you have to look at the mirror, you'll be making jest of yourself.
Just ẹ ẹ kó kan palẹ̀kùn dé.
He said, close the door And ask yourself a question.
Wá bira rẹ léèrè. Bó o bá rí jẹ ni bó o sì rí jẹ.
He said either you got money to feed yourself or you don't have anything to feed yourself.
Wá bira rẹ léèrè.
Ask yourself the question.
Inú ẹ̀sìn tó wà.
Is it in this kind of religion that I am?
Especially Mùsùlùmí tó wà.
Especially being a Muslim.
Kí ni mo ṣe fọ́lọ́run ọba?
He said, what are the things that I've done for Almighty God?
Tó jẹ́ pé ijọ́ tó bá dọ̀rọ̀ mi rú,
In which if there is a day of predicament in my life, that I can use that thing to ask God that God, And God will quickly take that thing away from me.
tí màá sì fi nǹkan náà tọrọ lọ́dọ̀ Tọ́lọ́run sì yọ mí kúrò ńbẹ̀. It's a good question.
He said that is a very good question.
Wọ́n kálukú yóò lọ think.
Each and every one of us should think about it very well.
Agbára yín kọ́ lẹ fi lówó.
It is not by your power that you are rich today.
Agbára yín kọ́ lẹ fi lọ́lá.
It's not by your power that you are wealthy.
Púpọ̀ nínú yín gun mọ́tò.
He said many of you are riding, you're driving in nice cars.
Kò dé ní náìsì.
It's not even about the nice car, but you're driving cars.
Ẹ náà gun mọ́tò. Àwọn ẹgbẹ́ yín kan fẹsẹ̀.
He said there are some of your mates that they are on legged foot.
Tó bá jẹ́ pé ìlera ló ní.
If it is about how powerful you are, If it is about how the good health that you've got, He said go to the hospital.
Ìlera, good health. Lọ sí hospital. Àwọn kan bẹ níbẹ̀ lónìí.
There are a lot of people there today.
Wọ́n fa omi sí wọn lára.
He said they are passing water into their system.
Àwọn kan lówó jù ọ lọ.
There are some that are more richer than you.
Wọ́n bá Ọlọ́run bá wọn sọ̀rọ̀.
He said they are asking God a question.
Kọ́lọ́run gbowó kò lọ́wọ́ wọn.
Almighty God, take this money away from me and give me good health.
Kó sì fún àwọn ní àlàáfíà. Ìwọ sì lówó.
He said you have money, you have good wealth.
O lọ́lá. O tún ní nǹkan bí ẹ̀fẹ́ lè.
In fact, you have everything that you can be boast of.
Agbára rẹ̀ wà ní.
Is it by your power?
Orí kan ò jórí lọ.
He said, orí ò jorí lọ.
Lọ́dọ̀ Ọlọ́run ọba.
Lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ó dá gbogbo wa ní.
He said, Almighty God created in each and every one of us.
Inú omi lájọ ti wáyé.
He said, we come from a stream of water.
Èyí ṣe táwọn kan fi wá lówó táwọn kò lówó?
Why are some rich and some are poor?
Èyí ṣe táwọn kan fi ń tọrọ jẹ táwọn kò sì tọrọ jẹ?
Why are some begging for alms but some are having money?
Àwọn kan ń tọrọ jẹ, àwọn kan sì ló ń jẹnu létí wọn rẹ tí ó ẹ àbí tí wọn ò lè jẹ.
Some are seeking for money while some have got a lot of food, a lot of groceries in their house, but they don't even have someone to come and eat with them.
Gbogbo wọn wá nìyí.
He said, all of them here, whichever child that you've given birth to,
Ọmọ tó kálukú bá bí, tó bá lo charity yẹn fọ́lọ́run,
if you do your charity with Almighty Allah, your child will be a successful one in life.
ọmọ tó bá bí ó yà rẹ lórí Gbogbo ntọ́lọ́run bá yẹ kó ṣe fún ọ
All that God has bestowed on you, if He hasn't done it while you are doing the charity, He said, don't forget, Don't shake your mind.
tí ò bá tí ì ṣe fún ọ nígbà tó ṣe charity, má gbàgbé o. Má sì mí kàn. Àwọn ọmọ tó bí kalẹ̀,
The gift that God has given to you, that will be the reward that is supposed to be given to you by Almighty Allah.
wọ́ọ̀dù tó yẹ kọ́lọ́run fún ọ, Ó máa fọmọ rẹ̀.
Almighty Allah will give it to your kids.
Ẹ̀yin òbí tẹ̀ wá níbí,
He said, the parents that are here, Please go and do something for Almighty God,
ẹ lọ sí nǹkan kan fọ́lọ́run ọba. Tọ́lọ́run fi yọ́nú sí yín.
that Almighty God will bestow His mercy on you.
Ìyá ọmọ, ẹ tọ́jú ọmọ yín.
The mother of the child, Take care of your child.
Ẹ ti mọ̀ tẹ́lẹ̀.
He said, you've known very well.
Àní nìkan ayé tẹ̀ máa repeat máa padà.
We don't need to repeat it to you.
A mọ̀ pé òbí gidi ló bí yín.
We know that your parents are good parents.
Ọlọ́run ó jẹ́ kẹ́mi wọn gùn.
Almighty God will give them long life and prosperity.
Àmín ya Allah.
Ẹ I appreciate yín
We really appreciate you
pé ẹ gbà fọ́kọ yín.
that you submit to your husband.
Obìnrin tó bá sì submit fún ọkọ rẹ̀,
Whichever wife that submit to her husband, Almighty God is going to bless her.
Ọlọ́run máa bless obìnrin náà. Nínú ayé yìí, gbogbo ọmọ tó bá bí,
In this life, all the child that Almighty God will bestow on you,
wọ́n máa yára rẹ̀.
they will be a good one.
Wọn ò ní jẹ́ ọmọ tí wọ́n máa fún yẹn ní problem.
They won't be a miscreant child.
Tó oríire tẹ́ ẹ jẹ́ nu.
He said that is the only in your life today. Don't worry, I will-
Bẹ́ẹ̀ ti humble, bẹ́ẹ̀ ti jẹ́ fọ́kọ yín.
For you being humble to your husband, he said you are not a dunce.
Ẹ dìde rí o. Ẹ dìde rí.
You are not a dullard.
Àlùbáríkà lẹ́ ń wá.
It's by the blessing of Almighty Allah that you are seeking for.
Àlùbáríkà dẹ̀ ní.
You are seeking for the blessing you are seeking for.
Èèyàn ni ó wà.
It is you that will search for it.
Obìnrin tó bá dààmú ọkọ rẹ̀,
He said a woman that gives her husband problem,
Ọlọ́run máa fòrò obìnrin náà lórí ayé.
Almighty God also give them a lot of problem.
Bó bá ń ta ọjà tó bá lówó lọ.
He said if you are wealthy and you are selling a lot of things, within the time that you are Giving your husband problem.
Lẹ́nu ìgbà tó bá ń dààmú ọkọ rẹ̀ nù. Ọlọ́run sì yọ àlùbáríkà kúrò ní ọjà.
Almighty God will take the blessing from whatever that you are doing.
Obìnrin tó bá bow down fún ọkọ ẹ̀ báyìí pé ọkọ mi ò tó bá ti wí fún mi ni màmá gbọ́.
Any woman that is being submissive to her husband in life,
Tó bá ń ta sweet lásán,
he said if that woman is selling ordinary sweet, They will become a wealthy person.
yóò di olówó. Yóò di ọlọ́lá.
He will become a rich person.
Tó bá ti wá ń lọ,
Wherever she's going,
tó bá ń jáde lórí ayé, àwọn màláíkà
whenever she's going out, the good angels, They will be praying for her.
wọ́n máa ṣàdúrà fún. Bí ṣe ń wọlé, bí ṣe ń jáde, lẹ́nu ìgbà tó ti bá òfin ọkọ
As she is going out, coming in, in her day-to-day activities, once she is submitting herself to the husband, He said that is part of the blessing that Almighty Allah has bestowed on you today.
ara oríire tẹ́ jogún nù. Ọmọ tẹ́ bí,
He said the child that you giving birth to,
ní tí Islam kọ́ wa náà láti ń ṣe.
What Islam teaches us is what we are doing now.
Tó bá ti di jọ́ keje,
On the seventh day, We give the child a beautiful name.
ká ní orúkọ. Ẹ̀ka jẹ́ kí gbogbo àwọn èèyàn mọ̀.
Then we call a gathering for people to come and.
Àwọn kan lè má máa jókòó yìí.
Some might not know.
Wọn la fi jókòó.
That is the reason why we are having this gathering.
So a máa jókòó ọmọ jáde ní.
We are going to pronounce the name of the child any moment soon.
Ah, nínú Islam,
In Islam,
Islam ní pé ká tọ́jú ọmọ.
Islam teaches us to take good care of our child
Ká sì fún ọmọ ní good home training.
And give our child good home training.
A ti sọ tẹ́lẹ̀ nígbà tẹ́ bí ọmọ àkọ́kọ́.
We've spoken about it when you gave birth to the first child.
So a fẹ́ máa padà sẹ́yìn mọ́ nítorí àsìkò.
We don't want to go back to it due to the time.
So a ti sọ fún yín náà. Àfáà nínú ìbẹ̀rẹ̀ lọ báyìí.
He said, "Afa Ali, where are you going?"
Àwọn òjò kọ ọmọ jáde ní ìsìn.
We are about to pronounce the name of the child now.
Ẹ bá mọ ọgbọ̀n. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. Àfáà Aliyu.
Afa.
Ọkùnrin ní àbí?
Ben is a boy.
Islam kọ́ wa pé
Islam teaches us that
tá a bá bímọ ọkùnrin,
when we give birth to a male child,
ká pa ẹran méjì.
We should slaughter two sheep.
Ó dàgbà àti sọ lánàá lọ́dọ̀ àfáà Lúmà.
He said we said it when Afa Aluma was naming his baby yesterday.
Àbí ká tó máa padà sẹ́yìn mọ́.
We don't need to go back about it again.
Tá a bá ti bímọ méjì, ẹ̀ tá a bá ti bímọ ọkùnrin,
He said when we give birth to a male child,
ká bí ẹ̀ ká pẹran àgbò méjì.
We should slaughter two sheep, two ram.
Kìwá tàwọn ẹran tó jẹ́ pé wọ́n ti wà orthopedic.
He said it's not about the ram that are orthopedic.
Àwọn ẹran ẹlẹ́sẹ̀ kan, Àwọn ẹlẹ́sẹ̀ mẹ́ta.
Kwashiorkor. The ram that has got three legs.
Àti sọ lánàá.
He said we spoke about it yesterday.
Kẹ̀ mọ́ wà lọ sí Gàràngúwá.
Don't go to Garankuwa and say
Kẹ̀ wá sọ pé ah ah. Wọ́n á ní pé ẹsẹ̀ tẹ́tẹ̀ rẹ̀ kan, tẹ́tẹ̀ rẹ̀ ti kán.
And they said this ram that is having a painful leg.
Wọ́n á ní pé 1,200 ni.
They said it's 1,002, for example.
For example ni o.
For example.
Èyí tẹ́tẹ̀ rẹ̀ ò kán.
And the one that is straightened very well, they said it's 4,000.
Wọ́n wá ní 4,000. Wọ́n ní àtẹ́gbọ́n wọn náà lábẹ́ pa.
They said, "Ah, I agree we want to slaughter the child, just for us to slaughter it."
Èyí ká Ẹsẹ̀ tó jẹ kán ẹ̀ káàkiri
Ah, the leg that is painful or that has broken is not part of it.
Ọlọ́run jẹ́ kó ṣe ọmọ wọn gé lẹ́sẹ̀.
He said, the Almighty Allah never allow our child legs to be broken.
Ẹ ẹ ní àníyàn
He said your intention, It really matters.
ó dáa púpọ̀ gan. Òbí mi ò wò pé àtẹ̀yìn lórí owó ni òun fẹ́ ṣe fowó ni.
He said, and some parents will say, "Ah, no, I wanted to save money."
Bó bá tẹ̀ fẹ́ ṣe fowó, kì í ṣe Black Friday.
Even if you want to save money, it's not about Black Friday. It's not Black Friday.
Àbí?
Today is not Black Friday again. Yeah.
So ẹ pẹ̀rọ tí ẹsẹ̀ rẹ̀ pé.
So He said the slaughter a very healthy, healthy ram.
Ẹ sì gbọ́dọ̀ lọ ra ọmọ ẹran.
And don't go and buy a baby cow, a baby ram.
Ẹ má lọ ra ọmọ ẹran.
Don't buy a baby sheep.
Ẹran tó bá ti wọ kéèyàn ó pa ni.
He said the ram that is due for slaughtering.
Àwọn kan ti pẹ́rẹ́ fún àbí.
We know you've slaughtered the child.
Ẹlẹ́kẹ̀ẹ́ tá a sọ fún yín.
He said the second thing we're about to tell you
Ó ní pé kẹ́ ẹ fárun ọmọ.
is for you to trim the to make it shiskop. To shiskop the head of the child.
Àbí ẹ̀jẹ̀ ti fa.
He said, have you shiskoping it? It's shiskop.
Tó ní ìjà tó o ti tán báyìí tá a fẹ́ bèrè nù.
He said those are things we want to ask you.
A tún kọ́ ọmọ jáde fún yín.
We are about to pronounce the name of the child.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àmín.
بسم الله الرحمن الرحيم.
Àmín.
والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب إن كل نفس لما عليها حافظ. Àmín. Ọmọ tá a bí jáde yìí, Ọlọ́run jẹ́ kẹ́mi rè ogun.
Ọmọ tá a gbé jáde yìí. Àmín.
Ọlọ́run ó ṣe ní ọlọ́lá.
Àmín.
Ọlọ́run ó ṣe ní ọlọ́rọ̀.
Àmín.
Bó ṣe sọ̀rọ̀ àwọn aṣíwájú lólówó ọlọ́rọ̀, Ọlọ́run bá wa sọmọ yìí náà.
Àmín.
Ọlọ́run bá wa dé ní adé mímọ́.
Àmín.
Abala tó bá kù yìí, nítorí pé a bẹ̀rẹ̀ program wa ní 5:03.
5 o'clock. Okay.
Ó yìí ti pé exactly 30 minutes.
Bẹ́ẹ̀ni.
Time tí mo fún yín ó ti dín nù. Iṣẹ́ ìjọ mi, èmi fẹ́ máa lọ ní tèmi nù.
Àgbọ́yé.
Èmi tó tẹ́ bá fẹ́ ṣe níṣẹ́ láàárín 2 minutes mo fẹ́ bọ̀dẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ bá fẹ́ tọrọ lè fi àfún 2 minutes, ẹ jọ̀ọ́. Ẹ bá fẹ́ tọrọ, ẹ fún kẹ wá tọrọ. Ẹ kẹlẹ̀ wí nìsín. Ẹ jẹ́ sọ̀rọ̀ dáadáa, ẹ wá dúró alẹ́ wa. Àmín. Àmín.
Àmín o. Àmín o, Ọlọ́run pèsè.
Ọlọ́run pèsè. Àmín. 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 Ọlọ́run wọlé ojú òní. Àmín. Olórí àdúrà lẹ tọrọ. Àmín. Olórí àdúrà lẹ tọrọ.
Tí mo sọ jáde àti mo sọ jáde.
Ọlọ́run di orí bẹ́ẹ̀. Iná dé iná.
Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar.
Fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Èyí brọ́dà wa ó dáa, opportunity kan lè rí ọmọ tí ò lẹ́sẹ̀ lẹ́ mí ẹ̀ bá tọrọ ń bì lónìí, àdúrà ló gbà. Ẹni tí nǹkan máa ń dùn lọ́kàn, opportunity lẹ́rí o láàárín ìṣẹ́jú kan ló kù báyìí. Tẹ́nì kò bá ti ẹ̀ tí ò lẹ́ni ẹ̀kan mọ́.
Àwọn náà tọrọ láti bímọ kọ́ fún wa lọ́wọ́.
Ọlọ́run fún yín lọ́mọ.
Inshallah.
Èyí tí ó sì pọ̀ lọ́wọ́ fún yín lọ́wọ́. Àbá ìwọ́n mú pọ̀. Ọlọ́run fún yín lọ́mọ. Èyí ọmọ ọ̀rọ̀ ní o, Ọlọ́run fún yín.
Ìṣọ̀kan tó fẹ́ ẹ̀.
Àmín.
Ọlọ́run fún yín ní sẹ́fẹ́.
Àmín.
Ẹ sọ̀rọ̀ láti àlàáfíà. Inshallah. Ẹ̀mí púpọ̀ ọlọ́mọ.
Ọmọ ń kọ́ ọmọ ẹ̀sìn wọn.
Àlàáfíà tó bá ẹ bẹ́ẹ̀ sí bá. Ẹ bẹ́ẹ̀ sí bá. Àlàáfíà. Ó jẹ́ ilé tọrọ yìí. Ntẹ dàníyàn. Gbogbo tẹ dàníyàn ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì bí, Ọlọ́run fún yín lọ́mọ.
Àmín.
Ọmọ tí ó wàá dààmú yín, Ọlọ́run ní fún yín.
Àmín.
Ọmọ tí ó gbókọ yín ga, tí ó dénú lé yín báyìí, tí ọlọ́sì máa dé bí àfáà yìí, Ọlọ́run sí bẹ̀ fún yín.
Àmín.
Lórí ọjọ́ àfáà ti ní ìjọba bímọ báyìí, ọjọ́ náà lórí ilé ti dé fún yín.
Allahu Akbar.
Orí rẹ̀ sì ní ẹ kò ní kúrò lọ́dọ̀ yín.
Àmín.
Jímọ̀ àwọn ni àá. Jímọ̀ níjọ́ àkọ́kọ́ náà.
Allahu Akbar.
Wọ́n kọ́ wọ́n fẹ́ sọ pé Jímọ̀ mọ̀ níta àkọ́kọ́.
Allahu Akbar.
Tó orúkọ ilé náà Jímọ̀ náà nìyẹn.
Àyẹ pé àwọn méjì ń jẹ́ Jímọ̀ Jímọ̀ nìyẹn. Friday, Friday.
Ẹ Ọlọ́run ò Jímọ̀ ọjọ́ àkójọ ni. Ọmọ tó bá bí jọ Jímọ̀, 90% ẹ̀ wà tó pọ̀ mọ́ ó di celebrity láyé.
Allahu Akbar.
Ayé ó sì máa gbé òun.
Allahu Akbar.
Ọjọ́ àkójọ mùsùlùmí.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ ni.
Jímọ̀ lèmi náà bá mi ra Jímọ̀ lèmi.
Tó o kà ló lọ́wọ́ tó bá ti rí pé Jímọ̀ ni àwọn ti dá. Ó di celebrity.
Allahu Akbar.
Àwọn náà bí ma ní ẹ láfta Jímọ̀ ẹ exactly bí 2 o'clock ẹ̀ mo bí ọmọ kan àwọn náà àlá tó àti mọ́ ọmọ tó fẹ́ jẹ́ bọ́ bó ti wà náà nù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ọlọ́run o, oúnjẹ yín tẹ́ wá kójọ lọ́jọ́ Jímọ̀ náà, celebrity rẹ̀ yín náà. Ẹ̀yin tẹ́ kójọ lọ́jọ́ Jímọ̀. Celebrity rẹ̀ yín náà bẹ́ẹ̀ ni wà ní ìdíwá yìí.
Tó bá dé Nàìjíríà.
Àbí dáadé ẹ̀jẹ̀ rẹ̀ yín.
Everybody ló fẹ́ rí wọn.
Àbí kódà àwọn mínísítà tó máa bá yà bíjọ. Ọlọ́run ní sábà ẹ̀ka ara yín.
Àmín.
Ẹ̀yin brọ́dà wa, ẹ dà níyàn tẹ́ ẹ bá fẹ́.
Ẹ mọ́ tọrọ nǹkan.
Sheikh said you should make intention whatever you want.
Èyí tá a fẹ́ tọrọ yìí, tó bá lówó ló tàbí fowó àdúrà rẹ lẹ̀ wá bílẹ̀. Bó bá yìí ti ní lọ, máa mú nǹkan ẹ lọ.
Alhamdulillah.
Ṣùgbọ́n ẹ dà níyàn tẹ́ ẹ bá fẹ́. Ìwọ dán Ọlọ́run bá wò láàárín ìṣẹ́jú kan yìí. Èmi nígbàgbọ́ pé gbogbo tẹ́ bá tọrọ yìí níjókòó tá a wáyé, Ọlọ́run ṣe fún yín. A'udhu billahi minash shaitani rajim.
Bisimilahi Rahman rahim. Allahu nuru samawati wal ardi. Nuru kamishikati fiya misbahu. Al-misbahu fi sujajjati asujajjatu. Kana kawkabu durriyu yuqaddiru min shajaratin mubarakati la sharqiyyatin wala gharbiyyati. Yakaduha yudiu walau lam tamsahu narun nurun ala nur yahdi nurun man yasha'u. Wa yadribu Allahu al-amthala lin-nasi. Wallahu bikulli shay'in alim. Bismillahi babuna. Tabaraka itanuna. Yasi sakifuna. Kaitan kifayatina. Hami ayin sin kọfu amiyatuna. Fasayaki fi kafu lahu wa samina alim. Badihu samawati wal ardi. Fa idha qadara al-amra fa innama yaqulu lahu kun fayakun. Inna masala Isa inda Allahi kamathali Adam. Khalaqahu min turabin thumma qala lahu kun fayakun. Huwa alladhi khalaqa samawati wal arda bil haqqi. Wa yawma yaqulu kun fayakun. Innama qawluna li shay'in idha aradnahu an naqula lahu kun fayakun. Subhanaka rabbil izzati amma yasifuna wa salamun ala mursalina. Alhamdulillahi rabbil alamin. Báyìí, tẹ́ bá ti ṣàdúrà tán ní ìsìn báyìí, owó tẹ́ wá fẹ́ sílẹ̀ fowó àdúrà òun, èmi kọ́ máa gbà. Owó òun á wà fi sowó Kùránì fọmọ wa, ìyá ọmọ lákò fún. Sẹ́fẹ́ láti dà níyẹn ní ìsìn, ẹ̀fẹ́ ká dùn ayé ó dà bí ó bá dà. Ẹ wá fi owó yín ẹ fi ra Àlùkùránì, á fi ra Àlùkùránì fọmọ tó pé àdúrà yín ti gbà báyìí. Wọn kálukú wàá dìde. Ẹ mẹ́jẹ ẹnìkan tí ò ní dìde o, ẹni wàá dìde kó o tẹ̀ dìde dìde.
Ó gbọ́dọ̀ dìde.
Tó o bá ní ní òní lá ẹni kó tó kú pé péjọ mẹ́jọ lóòní Ọlọ́run sọ̀rọ̀ fún. Owó yìí á wàá gbà á. Ẹ kó wà dúrà ti àǹfààní àbí. Àwọn bàbá yẹn ti ra Kùránì fọmọ wa, á wà kó fún yọmọ. Kò sí owó Kùránì ọmọ òní nù. Kó máa jẹ́ tọmọ. Ẹ jọ à. Àfáà ló wà ní ọkọ̀ fowó lẹ̀ Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Allahu Akbar.
La ilaha Akbar. La la Allahu Akbar. Allahu Akbar. Walhamdulillah. Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Walhamdulillah.
Allah is the greatest,
Allah is the greatest. There is no one but Allah. Allah is the greatest. Allah is the greatest. Glory be to Allah.
Allah is the greatest.
Allah is the greatest. Allah is the greatest. There is no one but Allah. Allah is the greatest. Allah is the greatest. Glory be to Allah. Allahu Akbar. Allahu Akbar. La ilaha illallah. Allahu Akbar. Allahu Akbar. Alhamdulillah. 700 and, ah, ó yẹ kó yẹ kó 800.
Olórí gbọ́dọ̀ pé 800, ó kù 90 rand, olórí rẹ̀ o.
Ẹ jọ, owó Àlùkùránì yìí ọmọ ló ní àwọn kọ́ o.
Ẹ dìde rókì in the beauty ẹ kó pé.
Ó yá.
Kẹ́ni kó mú 80 rand wá kó lè pé 90 rand.
90 rand.
La ilaha
illallah. Allahu Akbar.
Àwọn ìlú wa parí ẹ̀ dé. Allahu Akbar. Alhamdulillah. Ó dá báyẹn. Ó jẹ́ 810. Ìyá ọmọ.
The mother of the child, we are giving this to you
to buy Quran for your child.
To buy Al-Quran Kareem for the child.
Don't give it to the father of the child.
Please don't give it to Yahoo.
He might ask you that, hey, I want to buy cold drink. Ah, no. You must tell your husband, when I tell her, tell her, baby.
New Quran is Yeah,
It's not for you. It's for the child Quran.
No, don't give Alaka.
Yeah, we mustn't give Aliu the money.
Eh? So, may Almighty Allah be with you.
Àmín. Àmín.
Kul huwa a'udhu bi rabbin nas.
Àmín.
Malikin nas.
Àmín.
Ilahin nas.
Àmín.
Min sharril الخناس.
Àmín.
الذي يوسوس في صدور الناس.
Àmín.
من الجنة والناس.
Àmín.
سبحانك رب العزة عما يصفون.
والسلام على المرسلين.
والحمد
لله رب العالمين. أني الله أكبر.